What's up, dear? Oh, okay.
Délé, o máa sack girl yẹn ni. Yes, o máa sack girl ni. There is no two ways about it.
Ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀.
I don't want her anywhere near you anymore. Mú fóònù ẹ kò pé kó má wá sí iṣẹ́ lọ́la mọ́. Her service is not needed anymore.
And why would I do that?
Why would you do that? Ṣé mo kàn ṣe fún mi lẹ́nìí ni? Do you know what that witch did to me today? No, do you know?
Calm down.
Do you know what she did?
Calm
Sack that girl.
Kí ló ṣe fún mi?
Kí ló ṣe fún mi? Like you are asking me kí ló ṣe fún mi? Délé, tó bá jẹ́ wípé mi nìyàwó ẹ̀, sack girl, mi ò fẹ́ rí láyìíká ẹ̀ mọ́. Nǹkan mi wà bẹ́ẹ̀ ni, kí ló wà bẹ́ẹ̀ tó ti bẹ̀ kúrò gan? Sack her! Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ní? No! It's not funny!
I want to sleep.
O ò lè sùn. Délé, you cannot sleep. Tó bá sọ pé èmi ò ní sùn, wọ́gùn ní fojú ba oorun. Sack girl yẹn ni mo sọ fún ẹ. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
Showing now on Yoruba
Wood.